Nítorí ètò ààbò tó mẹ́hẹ, àwọn aṣòfin ránṣẹ́ sí Ribadu. Àwọn aṣòfin làbújá ti ránṣẹ́ sí olùdámọ̀ràn lórí ètò ààbò fún Ààrẹ Tinubu, National Security Adviser (NSA), Mallam Nuhu Ribadu, àtàwọn ọ̀gá àgbà ológun gbogbo ní Nàìjíríà pé kí wọ́n wáá ṣàlàyé ohun tó fà á tí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí ṣe mẹ́hẹ lásìkò yìí, débìí pé apá kò fẹ́ẹ́ ká àwọn agbésùnmọ̀mí mọ́ tí wọ́n sì ń fìgbà gbogbo kọ lu àwọn akẹ́kọ̀ọ́ ní iléèwé káàkiri ní Nàìjíríà. Níbi ìpàdé pàtàkì kan tó wáyé láàrin àwọn aṣòfin ọ̀hún nílùú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ kẹsàn-án oṣù kẹfà ọdún 2026 yìí ni wọ́n ti jọ fẹnu kò láàrin ara wọn pé ó ṣe pàtàkì kí àwọn èèyàn wọ̀nyí fojú kan àwọn láti wáá fèsì sí àwọn ìbéèrè táwọn aráàlú fẹ́ẹ́ mọ̀ nípa ètò ààbò Nàìjíríà. Aláròye tuntun gbọ́ pé Aṣòfin Honorable Sulaiman Gummi tó ń ṣojú ẹkùn Gummi Bukkuyum ní ìpínlẹ̀ Zamfara ló gbé àbá náà kalẹ̀ láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀ lásìkò ìpàdé wọn, tí àwọn yòókù rẹ̀ sì gbà á wọlé nítorí tó jẹ́ àbá gidi. Aṣòfin ọ̀hún fajúro gidi sí bí àwọn agbófinró wa kò ṣe tí ì paná ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí náà débìí pé ọ̀pọ̀ ìgbà làwọn agbésùnmọ̀mí ọ̀hún ń ya wọ inú ìlú wá tí wọ́n sì ń jí àwọn akẹ́kọ̀ọ́ iléèwé àtàwọn tíṣà wọn gbé sá lọ. Àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé lemọ́lemọ́ kan tó ń wáyé láàrin ìlú, pàápàá jù lọ èyí táwọn ajínigbé kan tí wọ́n tún jí àwọn akẹ́kọ̀ọ́ iléèwé àtàwọn tíṣà wọn gbé ní ìlú Ẹ̀sìnẹ̀lẹ̀ ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ 15 oṣù karùn-ún ọdún yìí àti èyí tó ṣẹlẹ̀ nílùú Borno wà nínú ìṣẹ̀lẹ̀ tó mú káwọn aṣòfin náà ránṣẹ́ sí àwọn ọ̀gá elétò ààbò gbogbo nílẹ̀ yìí pé kí wọ́n wáá sọ ohun tí wọ́n lè ṣe lórí ètò ààbò àti ọ̀nà àbáyọ sí i. Lórí àwọn agbésùnmọ̀mí ọ̀hún, Ààrẹ Tinubu pàápàá ti fi dá àwọn ọmọ Nàìjíríà lójú pé nǹkan máa tóó dáa àti pé apá àwọn ológun wa máa tóó ká àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá náà láìpẹ́ yìí. Bákan náà ló ṣèlérí pé ìjọba máa gba àwọn akẹ́kọ̀ọ́ iléèwé àtàwọn tíṣà wọn tí wọ́n jí gbé náà sílẹ̀ láhàámọ̀ wọn. Nígbà tó ń sọ̀rọ̀ lọ́jọ́ 27 oṣù karùn-ún ọdún yìí tó jẹ́ ọjọ́ ọdún Iléyà, èyí tó tún papọ̀ mọ́ àyájọ́ ọdún àwọn ògo wẹẹrẹ lágbàáyé. Ó ṣèlérí fáwọn òbí àtàwọn ẹbí táwọn ajínigbé jí èèyàn wọn gbé pé kí wọ́n ṣe sùúrù fún ìjọba àti pé iṣẹ́ ń lọ lábẹ́nú láti gbà wọ́n sílẹ̀ nínú ìgbèkùn tí wọ́n wà. Ó ní òun ti pàṣẹ fáwọn agbófinró pé kí wọ́n tẹra mọ́ iṣẹ́ náà kí wọ́n sì gba àwọn akẹ́kọ̀ọ́ iléèwé àtàwọn tíṣà táwọn ajínigbé náà jí gbé lọ nílùú Ẹ̀sìnẹ̀lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti nílùú Musa ní ìpínlẹ̀ Borno lọ́jọ́ 15 oṣù karùn-ún ọdún yìí sílẹ̀ ní kíá. Ṣùgbọ́n títí di bí a ṣe ń sọ yìí, wọn kò tí ì rí àwọn èèyàn náà gbà sílẹ̀. Bẹ́ẹ̀ ni oríṣiríṣiì nǹkan làwọn ajínigbé tó jí àwọn akẹ́kọ̀ọ́ náà gbé, pàápàá jù lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ń béèrè lọ́wọ́ ìjọba.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.